Bí agbára bá pọ̀ lápọ̀jù, wọ́n ní a máa ṣíni níwín. Bí oògùn abẹnugọ̀ńgọ̀ bá gara kọjá bó ṣe yẹ, a mọ̀mọ́ sọ ní di wèrè. Bí ọgbọ́n obìnrin bá pọ̀ lápọ̀jù, péńpé báyìí nírú aṣọ ọkọ wọn mọ́. Ọgbọ́n ọdún ní sì rèé, wèrè ẹ̀mí ni. Abalajọ táwọn àgbà fi bọ̀ tán ní ọgbọ́n ẹnìkan ò tọ́, bẹ́ẹ̀ ni ìmọ̀ràn ẹnìkan kò jọ bọ̀rọ̀, torí pé ọ̀pọ̀ lẹ́sùn fi ń yagi lóko, ọ̀pọ̀ gírí ẹsẹ̀ ní sì yẹ̀nà. Ọgbọ́n àti àgbékalẹ̀ ìjókòó lẹ́gbìmọ̀ aṣòfin ilẹ̀ yìí ẹlẹ́ẹ̀kẹwàá rẹ̀ méjèèjì láti ró ẹ̀sùn mọ́ Umar Danladi létí aṣọ tàbí láti kàn mọ́ àgbélébùú níwájú ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu kíṣẹ́ kò lè bọ́ lọ́wọ́ ọkùnrin ọ̀hún. Ojú wo lẹ́yìn fi wò ó, ẹ̀yin amòye nínú ilé? Nígbà táwọn aṣòfin àgbà ilẹ̀ yìí ti jẹ́wọ́ wípé àwọn ṣe àṣìṣe ńlá làgbà o lórí abala òfin táwọn lò láti fẹ́ fi kan ọkùnrin ọ̀hún mọ́ àgbélébùú kí iṣẹ́ kó lè bọ́ lọ́wọ́ rẹ̀ níwájú ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu, nígbà tí wọ́n fi ẹ̀sùn àjẹbánu àti ṣíṣe ọ́fíìsì rẹ̀ lò gẹ́gẹ́ bí òṣìṣẹ́ wọ́n fi kan ọkùnrin náà, nígbà tí ìwé ètò ìjọba ilẹ̀ Nàìjíríà ìyún 1999 Constitution fìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn aṣòfin ilẹ̀ yìí wọ́n ní agbára láti gba iléeṣẹ́ ààrẹ ilẹ̀ wa níyànjú tàbí láti gbé mọ̀ràn kalẹ̀ pẹ̀lú ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu, nígbà tí àìdá méjì nínú mẹ́ta wọn sì gbọ́dọ̀ fọwọ́ sí i láti yọ Umaru Danladi kúrò lẹ́nu iṣẹ́. Eléyìí tí Sẹ́nẹ́tọ̀ Ọpẹ́yẹmí Bámidélé láti ìpínlẹ̀ Èkìtì tó ṣe onígbọ̀wọ́ rẹ̀. Àbá ọ̀hún ni wọ́n ti gbé kalẹ̀ báyìí o níwájú ara wọn tí wọ́n sì ń dàárò, bó tilẹ̀ jẹ́ pé ó ní àṣìṣe kan tàbó míì nínú. Ẹgbọ́n náà, irú kílè yìí, àṣìṣe ni àbí àìfarabalẹ̀ ṣiṣẹ́ ìwádìí tó gbọ̀ngbọ́n lórí ẹ̀sùn tí wọ́n fi kan Danladi, eléyìí tí wọ́n fi ẹ̀sùn rẹ̀ kàn pé ọwọ́ ọkùnrin ọ̀hún kò mú rárá? Tó bá tiẹ̀ pé èèyàn ní abì fúnra rẹ̀, ṣé bó yẹ kírúfẹ́ ẹni bẹ́ẹ̀ kó pọnà fún rẹ̀ mọ́ ni? Lóòótọ́, kò sẹ́ni tí kò lè ṣe àṣìṣe, ṣùgbọ́n àṣìṣe ò gbúdọ̀ mọ́ di gbogbo ìgbà tàbí gbọmọgbọmọ bí ẹ̀kún àkùkọ jẹ. Ǹjẹ́ a lè sọ wípé agbára ló ń gun ìjókòó lẹ́gbìmọ̀ aṣòfin àgbà ilé wa ẹlẹ́ẹ̀kẹwàá rẹ̀ lábẹ́ ìdarí Sẹ́nẹ́tọ̀ Godswill Akpabio àti Ọ̀nàrẹ́bù Tajudeen Abbas, tí àwọn méjì tí wọ́n jẹ́ aṣòfin, àbí wọn ò kájú òṣùwọ̀n tó ní, àbí báwo? Ìjókòó aṣòfin ẹlẹ́ẹ̀kẹwàá yìí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni wọ́n pé birikoto nígbà tí wọ́n fìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn gbà lóòótọ́ pé àwọn ṣe àṣìṣe lórí bí wọ́n ti ṣe gbéṣẹ́ rán adarí ilẹ̀ wa Aṣíwájú Bọ́lá Tinubu láti ṣẹ́ ọ̀pá oúnjẹ mọ́ ọ̀gbẹ́ni Umar Danladi, ẹni tó wà gẹ́gẹ́ bí alága iléeṣẹ́ tó ń mójútó gbogbo ìwádìí, ìṣesí àti ìhùwàsí àwọn ìbílẹ̀ Nàìjíríà tó fi mọ́ òfin tó rọ̀ mọ́ eyín iléeṣẹ́ Code of Conduct Bureau and Tribunal, nígbà tí wọ́n rojọ́ mọ́ lẹ́sẹ̀ wípé ọwọ́ ọkùnrin ọ̀hún kò mọ́ o lójú wọn, alájẹbánu tàbí alájẹfẹnulẹ̀ bí adìyẹ ní Danladi rí lójú àwọn aṣòfin náà. Gẹ́gẹ́ bí ìjókòólé aṣòfin àgbà ilẹ̀ wa ẹlẹ́ẹ̀kẹwàá tí agbára wà lọ́wọ́ báyìí ti ṣe wí, wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn ṣe àṣìṣe ńlá ńlá o, ṣùgbọ́n àṣìṣe àwọn kò túmọ̀ sí pé àwọn ti kó ọ̀rọ̀ àwọn jẹ tàbí kó dànù tàbí yọwọ́ yọsẹ̀ lórí ẹ̀sùn táwọn fi kan Umar Danladi, níbi àwọn ti ṣe wòye rẹ̀ fún ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu wípé ń ṣe ló yẹ o kí wọ́n gbọ́n ọkùnrin dànù kúrò lẹ́nu iṣẹ́ tí ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà tó gbélé lọ́wọ́. Iléeṣẹ́ Yorùbá Gidi TV kẹfìn wípé lọ́jọ́rú ọ̀sẹ̀ tó kọjá lọ, èèyàn Wednesday, ní olórí ọmọ ẹgbẹ́ òṣèlú tó pọ̀ jùlọ nílẹ̀ yìí, Sẹ́nẹ́tọ̀ Ọpẹ́yẹmí Bámidélé, ṣàmúlò abala 157 ẹsẹ̀ ìkíní rẹ̀, èyí section 157 subsection 1 ìwé ètò ìṣèjọba ilẹ̀ Nàìjíríà tọdún 1999 láti fi kan Umar Danladi mọ́ àgbélébùú, eléyìí tí gbogbo wọn sì fẹnu rò jóná lé lórí nígbà tí wọ́n pa ohùn pọ̀ wípé Umar Danladi kò yẹ o kí ó wà gẹ́gẹ́ bí alága iléeṣẹ́ ọ̀hún mọ́, èyí tó wà nígbọnnu ìwádìí ìṣesí àti ìhùwàsí àwọn ọmọ bíbí orílẹ̀-èdè Nàìjíríà. Ohun tó ya iléeṣẹ́ ìròyìn Yorùbá Gidi TV lẹ́nu ni wípé ìjókòó aṣòfin àgbà ilẹ̀ yìí Lọ́jọ́ 26 oṣù kọkànlá ọdún 2024 fìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ṣe àṣìṣe nídìí pé kì í ṣe abala 157 ẹsẹ̀ kínní, èyí tí ṣe section 157 subsection 1, òun kọ́ ló yẹ káwọn lò láti fẹ́ẹ̀ fi ẹ̀sùn kan Danladi Umar níwájú ààrẹ ilẹ̀ yìí. Sẹ́nitọ̀ Ọpẹ́yẹmí Bámidélé tí í ṣe olórí ọmọ ẹgbẹ́ òṣèlú tó pọ̀ jùlọ ni wọ́n ṣẹ̀ wá rí i wípé àwọn ṣe àṣìṣe o, tí kò sì yẹ kí àwọn gbé ìgbésẹ̀ ọ̀hún, àmọ́ bí kò ṣe kí àwọn wá àwọn òfin míì táwọn lè lò láti fi ẹ̀sùn ọ̀hún kan Umar Danladi, pẹ̀lú àlàyé wípé abala 17 ẹsẹ̀ kẹta àti abala 22 ẹsẹ̀ kẹta òfin tó ṣe àgbékalẹ̀ iléeṣẹ́ Code of Conduct Bureau and Tribunal Act 2024 ló yẹ kí àwọn lò káwọn fi rọ́ ẹ̀sùn náà mọ́ Umar Danladi lẹ́sẹ̀ dípò abala 157 ẹsẹ̀ ìkíní rẹ̀. Èyí nìkan kọ́ ò, ìjókòólé aṣòfin àgbà lẹ́wà ẹlẹ́jọ́ náà ọ̀hún tó fi kún wípé ìjókòólé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lẹ́wà ẹlẹ́ẹ̀kẹwàá rẹ̀ náà tí wọ́n wà lóde báyìí gbọ́dọ̀ fọwọ́ sí nínú èyí tí ìdá 2 nínú 3 ìjókòó wọn gbọ́dọ̀ buwọ́lù wípé kí ààrẹ Bọ́lá Tinubu kó fi àáké ọba sá Umar Danladi lẹ́sẹ̀ nítorí ẹ̀sùn ojúkòkúrò àti ìwà alájẹbọ́kọ̀ tó wù níwà gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ìjọba lẹ́nu iṣẹ́. Ẹ̀sùn tí wọ́n rún mọ́ Danladi létí aṣọ ní ìrètí wà wípé yóò ran ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu lọ́wọ́ láti yọ Danladi kúrò lọ́fíìsì gẹ́gẹ́ bí adarí iléeṣẹ́ náà. Síwájú sí i, olórí ọmọ ẹgbẹ́ tó pọ̀ jùlọ náà ó tún fi kún wípé ìjókòó ìgbìmọ̀ aṣojú-ṣòfin ilẹ̀ yìí lábẹ́ Ọ̀nàrẹ́bù Tajudeen Abbas gbọ́dọ̀ ṣiṣẹ́ náà gẹ́gẹ́ bí iṣẹ́ ni o, kí àfojúsùn ìjókòó aṣòfin àgbà náà kí ó lè ṣe bẹ́ẹ̀ kó lè di òun nígbẹ̀yìngbẹ́yín. Àrígbámú àti àgbáríjọpọ̀ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ilẹ̀ yìí wá wò wípé Sẹ́nẹ́tọ̀ Ọpẹ́yẹmí Bámidélé ó rí àbá òun gbé kalẹ̀ dáadáa o, àti pé ọgbọ́n ń bẹ nínú ọ̀rọ̀ rẹ̀ nípa bí ó ti ṣe pè fún pé kí wọ́n ṣe àmúlò òfin míì láti fi ẹ̀sùn náà kan Danladi kí ó lè bófin mu. Ṣé tí alágbẹ̀dẹ tó máa ń lurin lójú kan náà ó lóhun tó fẹ́ fi rọ ni o? Ṣé kìí ṣe wípé ìjókòólé aṣòfin ilẹ̀ yìí àgbà àti aṣojúṣòfin ilẹ̀ wa àwọn méjèèjì ti mú iṣẹ́ ẹ̀ka ètò ìṣèdájọ́ àti tàwọn ọlọ́pàá mọ́ iṣẹ́ wọn, eléyìí tí kò bófin mu tó, àbí báwo ni? Ẹ má gbàgbé o wípé ìwé ètò ìṣèjọba ilẹ̀ Nàìjíríà tọdún 1999 táwọn aṣòfin ilẹ̀ yìí méjèèjì fẹ́ ṣàmúlò láti fi kan Umar Danladi mọ́ àgbélébùú tàbí láti fi.